Ìròyìn ọjọ́rọ̀ la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ilé-ẹjọ́ kọ ẹ̀bẹ̀ PDP pé kó kọ Tinubu àti Shettima gẹ́gẹ́ bí olùdíje APC nínú ìdìbò tó kọjá. Ọkọ̀ òfurufú ìjọba àpapọ̀ Nigeria Air ti padà balẹ̀ sí ìlú Àbújá lónìí. Buhari sì ní ẹ̀tọ́ di òru ọjọ́ 28 láti yáwó gbé iṣẹ́ fún kọngilá síta, Fáṣọlá. Ilé-ẹjọ́ tó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà ti wọ́gi lé ẹjọ́ tí ẹgbẹ́ òṣèlú PDP pè pé kó dájọ́ pé ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti igbákejì rẹ̀ Kashim Shettima kò lẹ́tọ̀ọ́ láti díje fún ipò. Oṣù keje ọdún tó kọjá ní PDP pe ẹjọ́ náà, nínú èyí tí wọ́n ti sọ pé yíyan Shettima ní igbákejì Tinubu kò bá òfin mu. PDP fi ẹ̀sùn kan Shettima pé ó díje fún ipò igbákejì ààrẹ àti ipò sínétọ̀ lásìkò kan náà. Àmọ́ ṣá, ilé-ẹjọ́ tó ga jùlọ ti pa ẹgbẹ́ alátakò lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ náà báyìí. Èyí sì jẹ́ atọ́ka pé wọn ó búra fún Tinubu àti Shettima ní ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà yóò gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lónìí ọjọ́ Ẹtì lórí ẹjọ́ tí àwọn kan pè tako ààrẹ tí ìlú dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti igbákejì rẹ̀ Kashim Shettima. Nínú ìwé ìpẹ̀jọ́ náà tí ẹgbẹ́ òṣèlú alátakò PDP fi ránṣẹ́ sí ilé-ẹjọ́ lọ́jọ́ 28 oṣù keje ọdún 2022 ni wọ́n ti rọ ilé-ẹjọ́ láti má jẹ́ kí Tinubu àti Shettima díje fún ipò lábẹ́ ẹgbẹ́ All Progressives Congress, APC. PDP sọ pé yíyan Shettima gẹ́gẹ́ bí olùdíje fún igbákejì tako abala 29 section 1, 33, 35 àti 84 section 1 and 2 òfin ìdìbò ọdún 2022. Wọ́n ní bí Shettima ṣe fi èròǹgbà hàn láti díje fún ipò igbákejì ààrẹ àti ipò sínétọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo tako òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP ní òun fẹ́ kí ilé-ẹjọ́ wọ́gi lé Tinubu àti Shettima gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ní ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀sùn náà, ṣùgbọ́n onídàájọ́ Inyang Ekwo dájọ́ pé PDP kò ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti pe irú ẹjọ́ bẹ́ẹ̀. Ìdájọ́ ọ̀hún ló mú kí ẹgbẹ́ náà tún gba ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ, ṣùgbọ́n bákan náà ni ọmọ ṣorí. Ìgbìmọ̀ àwọn adájọ́ tó dá ẹjọ́ náà, èyí tí onídàájọ́ James darí, sọ pé PDP kò mú ẹ̀rí kankan tó fi hàn pé ó ní àṣẹ láti pe irú ẹjọ́ bẹ́ẹ̀ wá sí iwájú òun. James ṣàpèjúwe PDP gẹ́gẹ́ bí tójúbọlé gbéborùn tó ń dá sí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC tí kò kàn rárá. Bákan náà, nínú ìgbẹ́jọ́ mìíràn tí yóò wáyé ní ilé-ẹjọ́ gíga jábọ̀ ìjọba àpapọ̀, àwọn kan fẹ́ kí ilé-ẹjọ́ máa fi ààyè gba ayẹyẹ ìbúra fún Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀. Àwọn mẹ́ta tó pe ẹjọ́ náà, Praise Isaiah, Paul àti Moses, ń fẹ́ kí onídàájọ́ James Omotosho fi òfin de ètò náà tí yóò wáyé lọ́jọ́ Ajé, ọjọ́ 29 oṣù karùn-ún, títí tí ìgbẹ́jọ́ yóò parí ní ilé-ẹjọ́ tó ń gbọ́ àwọn awuyewuye tó súyọ lórí èsì ìdìbò. Ọkọ̀ òfurufú ìjọba àpapọ̀ Nàìjíríà, Nigeria Air, tí ìjọba ṣèlérí pé yóò dé sí Nàìjíríà lọ́jọ́ Ẹtì balẹ̀ sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ní ìlú Àbújá. Orílẹ̀-èdè Ethiopia ló ti gbéra láti di ojú sí tó sì wà lọ́nà láti mọ̀ bóyá ìlérí yìí yóò di mímúṣẹ kí ìjọba ààrẹ Buhari tó kógbá sílé. Ó jẹ́ nǹkan tí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ti ń jà ràìnràìn rẹ̀ láti ìgbà tí iléeṣẹ́ òfurufú tẹ́lẹ̀ Nigeria Airways ti dẹnu kọlẹ̀. Bàálù ẹyọ kan la sì gbúròó pé ó balẹ̀, tí ìrètí sì wà pé àwọn méjì tó kù tí yóò fi pé mẹ́ta náà wọn ní pẹ́ dé. Àmọ́ bí àwọn bàálù náà bá tilẹ̀ dé, kò sí àrídájú pé wọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́, àyàfi tí ọ̀rọ̀ ẹjọ́ táwọn ẹgbẹ́ alátakò ọkọ̀ òfurufú pe ìjọba Nàìjíríà. Láìpẹ́ yìí ni ẹjọ́ náà gba ọ̀nà míì yọ nígbà tí àwọn agbẹjọ́rò ìjọba béèrè ìgbàláyè ilé-ẹjọ́ láti sún ẹjọ́ náà lọ sí iwájú. Adájọ́ gba ẹ̀bẹ̀ wọn wọlé, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn elétò òfurufú tako ìdájọ́ yìí. Ilé-ẹjọ́ padà wọ́gi lé ìtakò wọn, tí ó sì jọ pé ní ìlú Àbújá ni ẹjọ́ náà yóò ti máa tẹ̀síwájú nígbàkigbà tí wọ́n bá fẹ́ gbọ́. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ sọ pé ọkọ̀ òfurufú ìjọba àpapọ̀ Nàìjíríà Air yóò balẹ̀ sí ìlú Àbújá lónìí. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, ọkọ̀ òfurufú náà wà nílùú Addis Ababa lórílẹ̀‐èdè Ethiopia báyìí, níbi tí yóò ti gbéra wá sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣáájú ni agbẹnusọ Buhari, Bashir Ahmed, ti kọ́kọ́ sọ pé ọkọ̀ òfurufú ìjọba àpapọ̀ náà yóò bẹ̀rẹ̀ iṣẹ́ títí ìparí ọdún 2018, àmọ́ ó kùnà. Ẹ̀wẹ̀, mínísítà fún ìrìnnà ọkọ̀ òfurufú Hadi Sirika ní ọkọ̀ òfurufú ọ̀hún yóò bẹ̀rẹ̀ iṣẹ́ kí sáà ààrẹ Muhammadu Buhari tó parí. Nígbà tó ń bá iléeṣẹ́ akọ̀ròyìn Channels sọ̀rọ̀, Sirika ní lórí ọ̀rọ̀ Nigeria Air, ọkọ̀ òfurufú náà yóò balẹ̀ sí Nàìjíríà lọ́jọ́ Ẹtì lára àwọn ìgbésẹ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Ọjọ́ náà ni a ó sì sọ aṣọ lójú eégún bàálù ọ̀hún tóun ti àmì Nàìjíríà lára rẹ̀.
A ó dá àwọn ọkọ̀ òfurufú ìjọba padà bọ̀ sípò. Lásìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, fídíò ọkọ̀ òfurufú kan tí wọ́n kọ orúkọ Nigeria Air sí wà lára pẹ̀lú ọ̀dà aláwọ̀ ewé àti funfun orílẹ̀-èdè Nàìjíríà sì wà lára rẹ̀ tí ń tàn kálẹ̀ lórí ayélujára. Wàyí o, ẹgbẹ́ àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú ní Nàìjíríà, Airlines Operators of Nigeria, AON, ti pe ẹjọ́ tako ọkọ̀ òfurufú ìjọba Nàìjíríà náà látàrí àwọn tó ní ìpín nínú iléeṣẹ́ ọkọ̀ òfurufú ìjọba náà. AON sì ti kọ ìwé sí Ààrẹ Muhammadu Buhari nínú èyí tí wọ́n ti sọ pé iléeṣẹ́ ọkọ̀ òfurufú ìjọba ọ̀hún kò bá òfin mu. Agbẹnusọ Buhari Bashir Ahmed sọ pé ọkọ̀ òfurufú Nàìjíríà náà yóò jẹ́ ohun ìwúrí ńlá fún àwọn ọmọ Nàìjíríà àti gbogbo olùgbé ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Ìjọba Nàìjíríà ti fèsì sí ọ̀rọ̀ tí àwọn èèyàn kan sọ lórí bí ìṣèjọba Buhari ṣe tún ń yá àlékún owó pẹ̀lú bí ó ṣe kù dẹ̀dẹ̀ kí sáà rẹ̀ parí. Mínísítà fún Iṣẹ́ Òde àti Ilé Gbígbé Babátúndé Rájí Fáṣọlá SAN ní títí di ìṣẹ́jú tó kẹ́yìn nínú sáà ìṣèjọba yìí làwọn sì láǹfààní láti yá owó sí tàbí gbé iṣẹ́ fún kọ́ngilá kankan. Ní òru ọjọ́ 28 ní sáà ìṣèjọba Buhari yóò parí lẹ́yìn ọdún 5 nípò tí Bọ́lá Ahmed Tinubu yóò sì gba àṣẹ ìjọba gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ni Mínísítà Fáṣọlá ti sọ ọ̀rọ̀ yìí lásìkò tó fi ń ṣe ìfilọ́lẹ̀ àtúnṣe òpópónà oníbejì Àkúrẹ́ sí Adó Èkìtì. Amòfin àgbà Babátúndé Rájí Fáṣọlá ní gbogbo àwọn tó ń sọ ọ̀rọ̀ sí ìjọba lórí ìdí tó fi ń yá owó fún iṣẹ́ àkànṣe dípò kí ó fi sílẹ̀ fún ìjọba tuntun tó ń bọ̀ ṣàlàyé pé ọmọdé ló ń ṣe irú àwọn èèyàn bẹ́ẹ̀ nítorí pé wọ́n ti gbàgbé pé ọ̀gànjọ́ òru ọjọ́ 28 oṣù karùn-ún ní sáà ìṣèjọba ṣíṣiṣẹ́ rẹ̀ yóò parí. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ilé-ẹjọ́ kọ ẹ̀bẹ̀ PDP pé kó kọ Tinubu àti Shettima gẹ́gẹ́ bí olùdíje APC nínú ìdìbò tó kọjá. Ọkọ̀ òfurufú ìjọba àpapọ̀ Nàìjíríà Air ti padà balẹ̀ sí ìlú Àbújá lónìí. Buhari sì ní ẹ̀tọ́ di òru ọjọ́ 28 láti yáwó gbé iṣẹ́ fún kọ́ngilá síta. Fáṣọlá. Èyí ni òpin ìròyìn wa ti ọjọ́rọ̀ ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.